Sẹ́ òkúta tí a jù sọ́jà ó lè bára lẹ́ni torí à ń gbẹ́ kòtò ọ̀tá ẹni ni wọ́n ní.
Ẹ rọra, madam, ẹ rọra, ẹ rọra, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Take her to the ward. No, no, mummy, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ̀yin ẹ kò ra jókòó báyìí, ẹ máa lọ ṣètò káàdì, àwọn máa lọ treat ẹ lọ. Ẹ máa lọ. Take care. Ẹ lọ jókòó, madam, ẹ lọ jókòó, à ń bọ̀.
Shit. Did he give up now? You know what? Ẹ pack ẹ.
Doctor! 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 Doctor!
Sọ̀kalẹ̀ wá o, Ìgbàlà sí hallelujah.
Hallelujah.
Ah, hallelujah yẹn ṣe yóò rí kó kéré ṣá. Fún Ọlọ́run ọba alágbára tí ó ti ń tọ́ wa láti inú oyún wá títí di àsìkò tí a wà yìí. Ọlọ́run kan ṣoṣo iná màá ní. Ah, kò jẹ́ kí ọ̀rọ̀ wa kó sú òun. Lẹ́wọ́n ṣerú hallelujah yìí fún. Ó yá jẹ́ hallelujah jọ. Ọmọ ìgbàlà ṣe hallelujah sẹ́.
Hallelujah.
Nígbà tí à ń gbàdúrà lọ, àwọn ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ sínú ìjọ yìí. Wọ́n wá bi mí léèrè pé kí ni ohun tí mo fẹ́ lórí ìjọ yìí. Mo sì fi ẹ̀mí dá wọn lóhùn. Mo fẹ́ ire àti àánú fún ìjọ mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sì fi àṣẹ sí bẹ́ẹ̀. Sí hallelujah jọ.
Hallelujah.
Gbogbo ẹ̀yin bàbá ìkókó tí ẹ wà láàrin wa, mo mí ẹ̀yin tí ìyàwó yín ṣẹ̀ṣẹ̀ bímọ tí ẹ fẹ́ gbé àwọn ọmọ yìí wọlé ní ọjọ́ Sunday. Ẹ akínyìn abayín yọ, ẹ kú oríire náà. Ẹ Daddy Joy, ẹ kú oríire náà. Àbọ́lá, ẹ̀yin náà ẹ kú oríire náà. A dúpẹ́ fún Ọlọ́run. Daddy Princess, ẹ̀yin náà. Ṣùgbọ́n ẹ jọ, ó tó di wípé ẹ máa gbé àwọn ọmọ náà wọ church ní ọjọ́ Sunday, ẹ dúró lónìí. Gbogbo ẹ̀yin bàbá ìkókó yẹn, ẹ dúró, ẹ máa rí Pastor Ṣọlá, nítorí àwọn anointing kan ti wà tí a ti ṣe ètò àdúrà sí. Ẹ máa bá mi mú fún àwọn ìyá àwọn ọmọ yìí, ẹ kọ́ máa bá mi kàn sí wọn láwùjẹ títí ọjọ́ Sunday tẹ́ ń gbé wọn bọ̀. Ní agbára Ọlọ́run, a ò ní fojú sunkún ọmọ.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Woo! Ayérayé Olúwa Ọlọ́run alágbára, kìkì mọ́lẹ̀ Ọlọ́run ògo, ọba tó ti wà káyé tó máa wọ̀, títí ńlá tó fara tì, bàbá tí gbé ní ìmọ́lẹ̀ tí fọlá bùrà bí aṣọ. Ọlọ́run ọlọ́lá, bàbá tí fúnni lọ́lá, àrà ńlá Olódùmarè, àràgbá yamuyamu, bàbá tí bẹ lálòdì ọ̀run. Ọba mímọ́ tó jẹ mímọ́, tó mu mímọ́, tó fọ mímọ́ bora bí aṣọ. Ọlọ́run mímọ́ táwọn mímọ́ ń ṣe mímọ́ mímọ́ fún lójoojúmọ́. Ó yá, Olúwa, gbàdúrà fún wa.
Àmín Jésù.
Ìjọ Ọlọ́run rèé, wọ́n ń wojú rẹ. Ọlọ́run alágbára, ó yá, gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Olúwa, gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Aláboyún tó wà nínú bíi kí wọ́n bí wẹ́rẹ́.
Àmín Jésù.
Ẹni tó ń wojú Olúwa, Ọlọ́run fún wọn lọ́mọ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Máa yá mi lágàn láyé o. Ìṣẹ̀dá máa yá mi lágàn láyé. Máa yá mi lágàn láyé o. Ìṣẹ̀dá máa yá mi lágàn láyé. Bọ́ọ̀lọ́mọ bá pọ̀ mọ́ jẹ́ rí tẹ́mi pé. Ìṣẹ̀dá máa yá mi lágàn láyé. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Òun ní fún tí ò sí dáńtí bẹ́ẹ̀ làmú. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ẹni wáyé tí ò bímọ, ayé ṣe ṣí ọ̀ wá tán. Ẹni tó ń bẹ lọ́hùn fún nǹkan tí ò rí gbà o. Àyà ṣe yẹ̀yẹ́ rẹ̀ wọ́n á ní kò wá tán bí. Máa jẹ̀sìn ọ lásán o. Káyé má ṣe yẹ̀yẹ́ mi o. Máa jẹ̀sìn ọ lásán o. Káyé má béèrè pa Ọlọ́run mi dà o. Kò má sóhun tó lè ṣe. Ìṣẹ̀dá máyà mi lágàn láyé.
Gbàdúrà mi. Gbàdúrà mi. Gbàdúrà mi. Gbàdúrà mi.
Nurse! Nurse! Ẹ wá bá jùlọ pọ̀ báyìí ya. Ẹ bá ń fọwọ́ sẹ́yìn ẹ̀ dáadáa náà. Ah, nurse, nurse, ẹ wá, ẹ jọ̀ọ́, ìyàwó mi kọ́?
Doctor attend sọ.
Ó ṣàwà òkè ṣá? Ẹ wò, ìjọ, ṣé wọn lè jẹ́ kí n yọjú sí mi?
Wọn ò lè jẹ́ kí ẹ yọjú sí wọn.
Ọmọ ní ọjọ́ ọ̀la, wá fún mi lọ́mọ tèmi. Ọmọ, ọmọ, ọmọ ní ọjọ́ ọ̀la, wá fún mi lọ́mọ tèmi.
Ah, ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà o. Èdùà ṣe mí níyà bí ẹ o. Ah, ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà. Èdùà ṣe mí níyà bí ẹ o.
Ah, doctor, ẹ kú ṣe sá, ẹ kú àtàárọ̀. Ìyàwó mi kan ṣó ti bímọ?
Ah, ẹnu ẹ náà la ṣe wà o.
Ah, doctor, ẹnu ẹlẹ́wà báwo? Látàárọ̀, ẹ wo time. Látàárọ̀ láti gbé débi ìbáyìí dẹ̀ lẹ́nu ẹlẹ́wà. Àbí ẹ fẹ́ refer wá sí hospital bòmí?
Ah, kò tí ì lè tó yẹn, kò tí ì lè tó yẹn.
Ẹ kò ní kò tí ì lè tó bẹ́ẹ̀ ni. Ẹ wo, ọkàn mi ò balẹ̀. Mi ì dẹ̀ tún rí látẹ̀kọ́ tá ti gbé débi báyìí. Ẹ jọ̀ọ́ doctor, kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan tó really ṣẹlẹ̀ ni pé àwọn oògùn tó wà níbí, a ní láti lò fún wọn within 40 to 30 minutes. Yeah.
Doctor, this is past 2. Iná gbọ́dọ̀ get oògùn. Níbo la ti fẹ́ rógùn rà ń time? Gbogbo pharmacy wọn ti close, wọ́n máa ti close. Bóyá ẹ mọ̀ kan tèmi rò, bóyá kẹ bá mi wá nǹkan kan ṣe fún tó tẹ̀lé fi wà òkè títí tílẹ̀ máa fi mọ́. Ọlọ́run dẹ̀ tún lè ṣe, ó lè ti bímọ fún ara rẹ̀ kílẹ̀ tó máa lè má ní ìdògùn yìí mọ́.
Mr. Quadri, ọ̀rọ̀ health ò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ṣé rí oògùn tí mo kọ síbí, tí a bá rí lò fún ìyàwó yín láàárín 40 to 30 minutes, nǹkan mi lè ṣẹlẹ̀.
Ah! Doctor, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe ìyàwó mi. Tí nǹkan bá ti ṣe ìyàwó mi, nǹkan ti ṣe mí nìyẹn. Mo bẹ̀ yín torí Ọlọ́run.
Kò sí wàhálà, kò sí nǹkan tó máa ṣe ìyàwó yín lágbára Ọlọ́run.
Àmín.
Èmi náà ti gbégbèsè.
All right, sir.
So mo lọ́rẹ̀ẹ́ kan tó ní pharmacy ní Ìsàlẹ̀ Àké, EL Pharmacy Ìsàlẹ̀ Àké, ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀ sà.
Mo ti pè é pé oògùn yìí mo nídìí ẹ̀ ní kíákíá, kódà ó ti máa wà bẹ́ẹ̀ báyìí. So nọ́mbà ẹ̀ wà ń bí, tẹ́ bá ti dán ẹ sọ pé látọ̀dọ̀ mi.
Ọmọ àdúrà mi báyìí. Ẹ jẹ́ sáré lọ bẹ̀. Ẹ ṣé doctor, thank you sir.
Mr. Quadri.
Doctor.
Congratulations.
Congratulations! Ìyá mi ti bímọ. Thank you, doctor. Doctor, àwọn náà kọ ìyàwó mi dà?
Ah, ìyàwó yìí sì ń bọ̀.
Ìyàwó mi ti ń bọ̀. Ah, doctor, ẹ ṣé gidi gan ni. Ẹ ní kí n fọkàn balẹ̀. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ náà, inú mi dùn. Ẹ ṣé gbogbo nǹkan tó kọ Ọlọ́run máa. Ẹ Ọ̀ní, báwo ni? Ṣé wàá pa? Báwo lára ẹ? Ṣé everything wà okay? Ọmọ mi kọ́? Ọkùnrin ló bí ní àbóbìnrin?
Ọkùnrin.
Ọkùnrin! Ah, Ọlọ́run ṣe mú un, doctor, ẹ ṣé. Ó yá, jẹ́ kí wọ́n lọ mú mi, kó lọ mú mi wá.
Ah, baby, o ní ìdá tí stress ara ẹ̀. Òun náà ti ń bọ̀ fúnra ẹ̀.
Ó ti bọ̀.
Mom, who's my dad among the two of them?
This is your dad.
Yeah, I'm your dad.
Wow! Nice meeting you. Nice meeting you.
Same here, my baby. My baby boy! Ọmọ èyí fẹ́ dàgbà, ọmọ èyí fẹ́ dàgbà, ọmọ kékeré jòjò ló wà sí dàgbà. Lọ́sẹ̀ bá wà ní o.
Èyí fẹ́ dàgbà o.
Ọmọ èyí fẹ́ dàgbà, ọmọ èyí fẹ́ dàgbà, ọmọ kékeré. Ah. Irú àlá burúkú yìí. Ah! Nǹkan ti ṣe mí ooo.
Mr. Quadri.
Ah, doctor. Ṣé wàá fine? Ìyàwó mi kọ́?
Ìyàwó yín wà.
Ìyàwó mi ti bímọ.
Ẹ ó ti bímọ.
Ọmọ àṣìṣe ọmọ yẹn ti padà bí?
Mr. Quadri, ẹ máa ní láti take heart.
Doctor, ẹ má bínú, ṣé ìyàwó mi ṣàwà òkè, kò ṣáà sí ọkàn tó ṣe?
Ó wà lálàáfíà.
Mo dẹ̀ lè rí ń sìn.
Ẹ relax náà.
Doctor, ẹ má jẹ́ kí n rí, ẹ má jẹ́ n relax, ẹ jẹ́ n rí ìyàwó mi.
Ẹ wo, Mr. Quadri, tí nǹkan bá ti rí báyìí, sùúrù la máa ṣe. Ẹ̀yin ẹ kàn relax díẹ̀, kó fi clean ìyàwó yín tán.
Doctor, ẹ jẹ́ kó clean ẹ̀ lójú mi, ṣebí ìyàwó mi ni. Mo fẹ́ rí, ẹ jẹ́ n rí.
Ah, ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà o. Èdùà ṣe mí níyà bí ẹ o. Ah, ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà.
Kí ni nǹkan tí mo ṣe fún Ọlọ́run ọba tí ò lè dáríjì mi? Ṣé mi nìkan ni? Ṣé mi lọ bí kọ́ èmi nìkan lóbìnrin tó wà ní ayé? Ẹ wo àti ọdún tí mo ti wà nílé ọkọ, tí mo ti wá ọmọ títí títí títí. Ó wá jàjà fún mi ní ẹyọ kan, tínú mi náà ti ń dùn pé èmi náà mo ti kúrò nípò àgàn. Mo máa wá bí ọmọ náà tán, ó wá ṣe lábìkú. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Kí ni mo ṣe fọlọ́wọ́ ọba? Kí ni mo ṣe fọlọ́wọ́ ọba?
Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlẹ̀ ẹ̀. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlẹ̀ ẹ̀. Ẹni tó bá ní eléyìí ò dùn yín, kóun náà lọ lóyún. Kó wo bó ṣe ń rí. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́, Ọlọ́run máa ṣe èyí tó dáa.
Àǹtí Rítọ́, ẹ̀yin náà gbà tẹ́ máa pè mí, kí lẹ pè mí? Ẹ pè mí láǹtì. Èmi tí mo wà nílé ọkọ, ẹ ń pè mí láǹtì. Ṣé kò yẹ kẹ́ ti máa fi orúkọ ọmọ mi pè mí? Àìmọye obìnrin bíi tèmi báyìí ló wà nílé ọkọ tó ti bí méjì, tó ti bí mẹ́ta. Ẹlòmíì gan ó tún yọ́ dànù níbi tó bí dé tó ti sú. Ẹ wá ń pè mí láǹtì, ṣé kò yẹ kẹ́ ti máa forúkọ ọmọ mi pè mí?
Ìwò tó dá báyìí lọ́lọ́run máa ṣe. Ẹ má ké mọ́. Kó má ké mọ́. Ẹ̀gbọ́n mi. Ẹ wá yọjú sí ìyàwó yín. Ẹ bá wọn sọ̀rọ̀.
Ah, Ọlọ́run ọba, Bó ṣe bá mi sọ́kọ́ lélẹ́yìí o, bó ṣe bá mi sọ́kọ́ lélẹ́yìí o, o ló máa ṣe mí lágọ̀, o ló máa ṣe mí lágọ̀ láyé tí mo wá yìí o, bó ṣe bá mi sọ́kọ́ lélẹ́yìí o.
Stop now, oṣù tó ṣe rẹ̀ léṣe ni. Ó dẹ̀ ká gbà fọlọ́run. Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo nǹkan láyé yìí. Àwa là ń wóyún tẹ́lẹ̀, láàróyún ní. A dẹ̀ tún lóyún nìyẹn, Ọlọ́run dẹ̀ tún ṣe bó ṣe fẹ́ ṣe, kò sí nǹkan kan tá a lè ṣe sí. Ọlọ́run tó fún wa lóyún ní, á fún wa léyìí tó máa dúró tiwa, tó máa bá wa kalẹ̀.
Ìgbà wo? Ìgbà wo ẹ bá mi bí? Gbogbo nǹkan ṣáà lọ lásìkò. Bí mo ṣe wà, mo ready àti dúró. Kó ṣáà ti dágbà fún mi pé báyìí, ọdún báyìí o, oṣù báyìí o, àkókò báyìí, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn onímọ̀ pé gbà wo ló máa ṣe tèmi fún mi.
Má rárò kan náà. Má fi kún ṣe rẹ̀ léṣe. Jọ tó bá ṣe rẹ̀ léṣe sí kọ́ náà tó ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣáà tún máa rán yẹn láyé ọ̀tọ̀ ni. Pẹ̀lẹ́ jẹ́.
Praise the Lord. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, àlàyé tí mò ń ṣe fún yín òun ni pé.
Ṣé rí oyún níní kò ní ká má ṣe ẹ̀tọ́ wa nínú ilé. Oyún níní kò ní ká má ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ìyàwó ilé. Ṣé rí ẹlòmíì báyìí tó bá ti lóyún, á wá sọkọ di ọmọ ọ̀dọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ rárá. Ṣó ti yé yín? Ṣé lásìkò tẹ wà nínú oyún yìí gangan lẹ gbọ́dọ̀ máa ṣe exercise nítorí ọjọ́ ìkúnlẹ̀. Ṣé mọ̀ pé táláboyún bá ṣe exercise dáadáa, tẹ bá máa fi bímọ ẹ báyìí, wẹ́ẹ́rẹ́ ló máa bọ́ sílẹ̀. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa hùwà bí ọmọ Ọlọ́run, pàápàá níwájú àwọn ọkọ wa. Ẹ jẹ́ ká máa tẹríba. Ẹ má jẹ́ ká torí pé a lóyún ká wá sàwọn ọkọ wa dọmọ ọ̀dọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á bá mi sọ gbogbo yín láyọ̀ àtàlàáfíà. Mo tún wá gbà ládùúrà pé gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fúnrú nǹkan báyìí lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ á sọ nínú gbogbo wọn. Ẹ jọ̀ọ́, kẹ́nìkan dìde kó fún wa lórin. Mú mi bí wẹ́rẹ́ Olúwa, mú mi bí wẹ́rẹ́ Olúwa, mo wá bí wẹ́rẹ́ Olúwa. Óyá, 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 óyá. Mo wá bí wẹ́rẹ́ Olúwa lọ́jọ́ ìkúnlẹ̀. Omi máa pọ̀jù, kẹ́jẹ́ máa pọ̀jù, ó máa ṣaláì tó. Omi máa pọ̀jù, kẹ́jẹ́ máa pọ̀jù, ó máa ṣaláì tó. Mo wá bí wẹ́rẹ́ Olúwa, mo wá bí wẹ́rẹ́ Olúwa.
Ah, ìyá ọkọ mi. Ẹ má bínú pé mo dá yín dúró mà. Ẹ jọ̀ọ́. Àwọn aláboyún ni mò ń dá lóhùn lọ́wọ́ ní church. Òun ni mo fi pẹ́ dé. Ṣé tí wàá jẹun ṣá? Kí ló ti fún yín jẹ?
Mi tí ẹ bá tó ń jẹ wá. Ọ̀rọ̀ tẹ́ sọ nísìn, mo fẹ́ kẹ́ ẹ tù sọ́dẹ̀ ń pè mí bọ́ yín dáadáa. Àwọn wo lẹ sọ pé ẹ̀ ń dá lóhùn ní church?
Ẹ mo ní à ń ṣe program aláboyún ní church.
Ṣé ọmọ bó ṣe ń ṣèyàn ni? Ṣé yìí ṣàbíamọ rí ni? Ẹ jọ, báwo lẹni tó single ṣe máa máa advice ọkọ àtìyàwó? Ẹni tí ò gbọ́ pa, tí ò gbọ́ porí, ẹni tí ò bímọ rí, ẹ jọ, ṣó yẹ kó máa handle program aláboyún? Ẹni tí ò tí marry, ẹni tó single, ṣó yẹ kó máa advice ẹni tó ti marry, ọkọ àtìyàwó, ṣó yẹ kó máa fún wọn ní advice? Ẹ bímọ rí, ẹ gbọ́ pa, ẹ gbọ́ po, possibility pé ẹ máa bímọ gan ó slim. Ṣé orí yín ló wá yẹ kẹ́ máa handle program tó wá sensitive bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, táwọn aláboyún bá wá bá yín tó sọ fún yín pé o inú ń run àwọn o, ṣé ẹ̀ ní sọ fún wọn kọ́ lọ mú Ampiclox àbí kọ́ lọ po kán àti 7 Up papọ̀? Ẹ́ kó dẹ̀ lè dá fún yín lèmi sọ ọ́, torí pé ẹni tí ò bá bímọ kò yẹ kó handle program aláboyún. Kò dé ń ṣe dandan, ìyàwó mi, kó jẹ́ pé ìyàwó pásítọ̀ ló gbọ́dọ̀ máa anchor program àwọn aláboyún. Ẹni tó ti ṣàbíamọ rí, tó ti bímọ rí, tó mọ bó ṣe ń ṣolóyún, tó bá sọ pé inú ń o, orí ń fọ́ o, tó mọ nǹkan tó lè advice ẹ̀ kó lọ ṣe, tó ti ní experience, ó lè mí feel ló yẹ kó máa handle program bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú tó bá yẹ pọ̀rọ̀ tí mo sọ ti pọ̀ jù o, ẹ má bínú sí mi. But nǹkan tó tiẹ̀ gbé mi wá gangan, ìyàwó mi, ẹ wò, láìpẹ́ Láì jìnnà, àwọn nǹkan tí bàbá Àbàdàn àti ìyá Bàdágìrì pẹ̀lú lórí ẹbí in particular tó ń bá yín pò kò dẹ́rùn o. Láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ pé ẹ̀gbọ́n mi fún yàn lóyún o, torí wípé ọlọ́bẹ̀ ló lọ́kọ, ọlọ́mọ ló láyé, ọmọ náà dẹ̀ ní ká dùn, ọmọ ní ká rà, ẹ̀ dẹ̀ ní choice. Yeah, ẹ̀ ní choice.
Ọ̀làsán káyé má ṣe yẹ̀yẹ́ mi o.
Déyanjú, dúró ná, wọ́n fúnra rẹ̀ fi etí ara ẹ̀ gbọ́ nǹkan tó sọ. Irú báìbù wo ló ti rí? Ẹsẹ̀ báìbù wo ló sọ fún ẹ wípé ọlọ́mọ ló láyé? Ọlọ́mọ ló láyé. Bíbélì wo ló sọ fún ẹ wípé ẹni tí ò bímọ yẹn kò ráyé wá? Dúró ná, kí ló dé ṣe fẹ́ pàyàwó mi ni? Ó fi ṣe jẹ́ wípé ìwọ ò wá sí inú ilé yìí rí láyé yìí kò mú ìdùnnú àti ayọ̀ wá bá ìyàwó mi, àfi ẹkún ní gbogbo ìgbà. Ìkànnì ẹ. Ṣé bóbìnrin nìwọ náà? Kí ló ṣẹlẹ̀? Dúró ná, irú ìyá ọkọ wo ló yà? Ìyàwó ẹ ní ìṣòro nìyẹn lójú ara ẹ. O ò sí nínú ìyá ọkọ tó máa wò wípé ẹ jẹ́ ká jọ fi àdúrà jagun fún ìyàwó bọ̀dá mi. Àfi kẹ́ bẹ̀rẹ̀ sí ní mọ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Bọ̀dá mi, mi ì lè fàdúrà jagun kankan fún. Ìyàwó yín ti jókòó jù, ìyàwó yín jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ah! Kò sá eré tí ẹni tó ń wá ọmọ ń sà. Ìyàwó yín máa fọ́ sí aṣọ, ó máa kun powder. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ẹni tó ń wọ́ ọmọ máa múra bó ṣe múra yẹn?
Èmi náà sọ fún un wípé ẹni tó bá ń wá ọmọ wàkísà ló ń wọ̀ o. Ẹni tó bá ń wọ́ ọmọ o, ó máa máa rùn káàkiri ní o, àbí? Dúró, wáyé tí ẹ ṣe burú báyìí gangan náà? O sórí ìwọ fúnra rẹ àti màmá Badagry àti màmá Aṣọ́mọlú yẹn tó jẹ́ wípé níṣe ni ẹjọ́ ń fi pawọ́pọ̀ lórí ìyàwó mi yẹn, mo máa pe ìpàdé ẹbí lẹ́yìn lórí. Kò yẹ sìn, ẹ fi ìyàwó mi sílẹ̀. Kò sẹ́ni tó bá mi rí ìyàwó mi nígbà tí mo fẹ́ fẹ́. Fúnra mi ni mo rí nǹkan mi tí mo pe gbogbo ẹbí pé ìyàwó tí mo fẹ́ fẹ́ rè. Kò yẹ sìn, kí ló dé tí gbogbo yẹn ṣe wá ń yọwọ́ nísìnyí pé fẹ́ bá mi lé lọ? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá mi, títorí tiyín náà ni. Bíbélì sọ nínú Psalm, ó ní ọmọ ni ìní Olúwa, ọmọ inú ni èrè rẹ̀. Bí ọ̀fà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọ ṣe rí.
Bẹ́ẹ̀ Bíbélì sọ bẹ́ẹ̀.
Alágbára nìyẹn. Ọmọ ló fa yín. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún àgàn ọjọ́ pípẹ́ tó ń dọlọ́mọ, ẹ̀yin tẹ́ ń wí bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣérú yín ló wá yẹ kẹ́ ẹ má rọmọ bí? Ṣé mo kọ́ àwọn èèyàn máa fi yín ṣe ẹ̀yẹ ni? Wọ́n máa fi yín bú Ọlọ́run. Káyé wá sọ wípé odidi ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo ayé ń wá rí, irú yín lẹ̀ wá rọmọ bí. Kọ́ má bàa fi yín bú wa, kọ́ má bàa fi yín bú Ọlọ́run. Oléré táwa ń sà, òun láriwo tá à ń ké kankankankan. Ṣé mo pé ẹni tó bá ti ṣẹ́ oyún, tó ti kí oríṣiríṣi irin, tó ti kí bọ́lé ọmọ ẹ̀, tí ilé ọmọ ẹ̀ ti bàjẹ́, àdúrà ò lè ṣe. Bẹ́ẹ̀ ni.
Ó ti tó. Why tó ṣe le báyìí náà? Ó ṣe hard báyìí.
Èmi hard, reason tí mo ṣe hard ni wípé ìyàwó yín ti tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀. Ó ti ṣẹ́ oyún.
Ẹ tó sọ̀rọ̀ báyìí nínú ilé mi. Ṣé ìyàwó mi wá sínú ilé ẹ rí tó wá bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí rí ni? Ṣé torí dẹ̀ ti fẹ́ ọkọ nísìnyí ni ẹ gbọ́dọ̀ má bá mi gùn kárakára? Kí ló dé tó ń ṣe báyìí wọ́n ọmọbìnrin yìí? Ó gbọ́, ó rántí ìgbà táwa kékeré. Mo bí mo ṣe máa ń gbá ẹ níwájú, gbá ẹ lẹ́yìn, gbá ẹ gangan. Take time. Ah, Ọlọ́run gbọ́, mo respect ọkọ ẹ̀gbọ́n. Èmi ò ń ṣàwọn pásítọ̀ wípé nítorí jẹ́ pásítọ̀ á kàn fọwọ́ lẹ́rọ. No, tí bá fọwọ́ lẹ́rọ fárata, máa bá ẹ wí jù. Ó ti gbọ́ mi? Máa gbá ẹ lójú, máa gbá ẹ létí. But àánú ọkọ ẹ ló ń ṣe mí. Mo ń respect ọkọ ẹ, òun ló fa gbogbo ilé. Yes, àyíjẹ́ bẹ́ẹ̀, wá ti rí mi wo bí ìran o. Máa gbọ́, ká má bàa wá fa wàhálà, ká má bàa fa èṣù lẹ́sẹ̀. Má jẹ́ kí n rí ẹni bímọ.
Ẹ́?
Yes.
Bọ̀dá mi ẹ̀ ní sọ bẹ́ẹ̀ torí pé ẹ̀kọ́ alẹ́ ni.
Ilé ìyàwó mi níbí, kì í ṣe ilé tiẹ̀. Lọ jókòó sí ilé ọkọ ẹ̀. O ti gbọ́? Bàbá lọ.
Mi ì ní ya yín lọ́mọ.
Déyanjú.
Mi ì ní ya yín lọ́mọ, mo sọ fún yín.
Èmi náà ní tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀.
Ok, ẹ jókòó tàgàn. Àgàn òṣì. Àgàn tó tún kún pàwọ́tà. Àgàn tó kún.
Máa jẹ̀sìn ọ̀làsán o. Káyé má béèrè pọ̀ lọ́rùn mi dà o. Kò má sóhun tó lè ṣe.
Dìde, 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 kí ló tún dé? Dìde, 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 wo síbi tó fi wo oúnjẹ. Wà á dúró síbi tó lọ́jọ́ kò. Ẹ ní sọ mí dolórí burúkú. Wo síbi tó fi ń kọ́ oúnjẹ. Wo wà á dúró síbi. Ọ̀ya. O ti wọ́n wọlé mẹ́ta mẹ́ta. Ṣé yóò kárí wọn? Ṣé yóò kárí?
Ẹ gbogbo tó kù lé náà la.
Ẹ jọ́ tọ̀ lọ.
Ẹ sọ mí dìde ọba management. Ó rè lólú ẹ mú pure water àbọ̀ káàkiri bí very dark man. Ẹ dákun, ẹ má ní mi lára o. Ẹ wo, kò sóúnjẹ ìjẹkújẹ nù léyìí. Mẹ́ta mẹ́ta ní ìsìn mọ́ bù fún yín. A and B ẹ bì síbẹ̀ o, C and D ẹ bì síbẹ̀ o, E and F ẹ bì síbẹ̀ o. Ó jẹ́ yín báwọn. Is that clear?
Yes, sir.
Tẹ́ ẹ bá jọ ń jẹun papọ̀, ẹ̀gbọ́n àtàwọn àbúrò, tẹ́ ẹ bá jọ ń jẹun papọ̀, tẹ́ ń tọwọ́ bọwọ́, ibẹ̀ lẹ́ẹ̀tì mọ́ nífẹ̀ẹ́ ara yín. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Tọ́ bá sọ pé love your neighbor as yourself, tó ti eyín báwọn, ibi kẹ́ ẹ máa fọwọ́ jẹun, kẹ́ ẹ máa jẹun papọ̀ nínú abọ́ kan náà, kẹ́ ẹ máa share love, ibẹ̀ ni ó ti grow. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Àmúrù wàhálà rẹ pọ̀. Wo bó ṣe ń larí mọ́ yẹsà tiẹ̀, yẹsà yẹsà yẹsà. Èyí ò sì ní ká bóúnjẹ fún ọ tán nísìn kọ́ ọmọ báwọn àbúrò ẹ̀jà sábọ̀. Tó bá yú ẹsẹ̀ sẹ́nibọ̀dì bí máa yú ẹsẹ̀ sí ọ. Tó bá gbẹ́ anybody lẹ́sẹ̀ kan, máa gbá méjì.
Ẹbùn tẹ Fẹ́ ti pọ̀ jù.
Èmi mo bí ọ. Mo ti sọ débi tẹ́lẹ̀ òtí ní bá o.
Ẹ wo.
Ẹ pọ̀.
Ẹ wo bàbá, ẹbùn tẹ fẹ́ bú ẹjọ́ ẹ ti pọ̀ jù.
Ẹjọ ẹjọ.
Ebi ń pa àwọn ọmọ yìí.
Ẹjọ, ẹ jẹ́ ká fẹnu kan ká fi bá àwọn ọmọ wí. Ẹnu kan ní ká fi tọ́mọ. Ẹjọ.
Sẹ́nu kan wá ní tiyín, sẹ́nu tiyín yóò ti mọ lọ bí ẹnu mẹ́jọ. Ẹ ṣe kúkú kálẹ̀ ẹyọ kọ̀ọ̀kan.
Nǹkan kò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọmọ àti ro. Economy, economy bad, tomato na gold, my people dey worry o. Eyín tó tayọ, ọlá ẹnu ni. Ibi kí ọmọ kékeré kọ́ máa jẹjẹkújẹ, ibẹ̀ ní kó asọ́kọ̀ tí bẹ̀rẹ̀. Orí òrì tó lábẹ́ àná kúkú òkè ikùn wà dáyọ̀. Ẹ wo, Ẹ wo, ẹ mọ bọ̀bẹ̀, mọ bọ̀bẹ̀.
Bá wọn bọ ọbẹ̀ sí.
Ẹ wo, can you see? Can you see? Bí màá ṣe bù káríkárí nu o. Ee, bí màá ṣe bù káríkárí nu o, bẹ́ẹ̀ sì ṣe jẹ́nu. Tẹ́wá tí wàá jẹ́ tán kẹ́ mọ́ pariwo "God bless my daddy." Torí tí Amẹ́ríkà bá jí, wọ́n ní "God bless America." Is that clear?
Yes, sir.
Kọ́mọ́dà ìpínwọ̀ náà jẹ́ ń tẹ́dì lójú àwọn ọmọ rẹ̀. Mo bá bá wọn fọbẹ̀ kínkín kìsì. Sọ̀rọ̀ àwọn nǹkan mọ́ tó gé ńláńlá yìí ń sì gé mẹ́fà mẹ́fà. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Káyé wà níre o, ẹ̀rìrì jẹ́ káyé wà níre, káríre láké, káríre lóko lóko, ẹ̀rìrì jẹ́ káyé wà níre. Ó dire. Ẹ̀rìrì jẹ́ káyé wà níre o, ẹ̀rìrì jẹ́ káyé wà níre, káríre láké, káríre lóko lóko.
Oyin sí wíríwíri, oyin wọ kọ́kọ́ ojú. Àgbàdà tó níwẹ̀ ìjàkánlẹ̀. Ìwọ kọ́ ló dá mi títí pé ọ̀rẹ́ yìí mi. Adífáfọ́ mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹ̀jẹ̀ ká ta mí ilẹ̀ káríre o. Omi mà ti dàgbà ìṣòro.
Lóko lóko, ẹ̀rìrì jẹ́ káyé wà níre. Kó dire. Ẹ̀rìrì jẹ́ káyé wà níre o. Ẹ̀rìrì jẹ́ káyé wà níre. Káríre láké, káríre lóko lóko. Ẹ̀rìrì jẹ́ káyé wà níre.
Olú wọn kì í bínú olú, ọjì wọn kì í bínú ọjì, ọba ayé wọn kì í bínú ọba ọ̀run, ọba ọ̀run wọn kì í bínú ọba ìjàbọ̀ bírímù bírímù. Jẹ́kẹ́rẹ́ ó sàn wá, kára ó dọ̀ wá pẹ̀sẹ̀. Ẹ̀rírí o! Ẹ̀rírí o! Ẹ̀rírí o! Ẹ̀rírí o!
Káyé wà níre o. Ẹ̀rìrì. Káyé wà níre o. Ẹ̀rìrì jẹ́ káyé wà níre. Káríre láké, káríre láké, káríre lóko. Ẹ̀rìrì jẹ́ káyé wà níre.
Ẹ̀rìrì jẹ́ káyé wà ní ire o. Ẹ̀rìrì jẹ́ káyé wà ní ire. Káríre láké, káríre lóko. Ẹ̀rìrì.
Jọ, daddy ńkọ́?
Ẹ̀yin dáadáa ni wọ́n wà.
Mo fẹ́ rí wọn.
Ah, wọ́n ò sí nílé. Daddy ò sí nílé. Daddy ti travel.
Wọn sọ fún mi pé àwọn fẹ́ travel.
Ẹ̀yin actually àwọn gangan ò mọ̀ pé àwọn ò travel. Ẹ̀yin everything just get in pàjáwìrì.
That's fine. Ìyàwó wọn ńkọ́?
Ah, àwọn náà wọ́n jọ travel ni.
Mọ́tò tó máa ń gbé jáde lélẹ́yìí.
Ẹ̀yin wọ́n họ́dà ẹ̀yìn kan pé kẹ́yìn kan wá gbé wọn, ẹni ló gbé wọn lọ sí airport.
Strange. Kò sí nǹkan tí kọ́lọ́hún dákun ṣàánú kọ́lọ́hún fi gbogbo ẹ̀ta ló wà mẹ́ o. Ẹ rọra o, kọ́lọ́hún fi wá lọ́kàn balẹ̀. Ah, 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 ah. Òjíṣẹ́ Ọlọ́run, ẹ àlàáfíà Ọlọ́run kó máa bá yín.
Ẹ ra sà. Àmì Ọlọ́run. Ṣé daddy sọ fún mi pé mò ń bọ̀ ṣá?
Ẹ̀yin nìkan ni mo retí lẹ́nu géètì.
Ok.
As a matter of fact, ẹ̀yin gangan mo rò pé ẹ̀yin mo ṣílẹ̀kùn fún nígbà táwọn wọlé.
Ok, ṣé mo bá wọn ṣá?
Wọ́n dáadáa ni wọ́n wà. Wọ́n wà nílé.
Ẹ ṣé gan sà.
Ẹ̀mí Ọlọ́run kó máa bà lẹ́yìn wọlé lọ.
Wá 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 wá. Jọ, ẹ̀gbọ́n mi tó sọ fún mi pé wọ́n sí ilé. Nǹkan ló sọ fún mi pásọ̀ pé wọ́n wà lẹ́yìn.
Àwọn ń tòótọ́ ẹ̀kẹ́ ṣe lóní sókè ẹ mọ́rọ̀ ẹ̀ ń fagun. Ẹ tẹ̀ tí wàá sọ̀rọ̀ ayín di ẹ̀yìn Akeem effect, ẹ ọbẹ̀ yín effect sí ọ̀rọ̀ tí ò tó nǹkan kan àdé láti pẹ́ wà ń bẹ̀ lọ́jọ́ ní mímí. Normally daddy ò sí ilé fẹ́yìn, àmọ́ daddy wà nílé fún àwọn alàgbàjọ yìí because wọ́n jọ ń ṣe transaction nínú ṣọ́ọ̀ṣì.
Are you okay? Ẹ̀gbọ́n mi ò sí ilé. Wọ́n dẹ̀ ráyè fẹ́ lómi. Who does that?
Ẹ wò, daddy tẹ́ ti ń pè wọ́n ní kẹ́ ẹ máa pè wọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀gbọ́n mi ò sí ilé wọn, èmi nìkan mo wà nílé. Tẹ́ bá fẹ́ wọlé báyìí, bóyá ẹ fẹ́ wo kóńdó.
Wọn bí ìyá ẹ̀dá. Wọn bí bàbá ẹ̀dá.
Tẹ́ bá gbà mí. Tẹ́
Adé. Má bàtẹ́ jẹ́.
Máa fún yín ní balance àga. Ṣé wọ́n ti fi bàtà fẹ́ẹ̀kì gbà yín lórí rí? Ṣé wọ́n ti fi bàtà fẹ́ẹ̀kì gbà yín ní orí rí? Tẹ́ bá sí abẹ́ hàn mí, máa wò. Tẹ́ ń kásẹ̀ òkè. Tẹ́ bá sí abẹ́ hàn mí. Tẹ́ bá sí abẹ́ hàn mí.
Ayé ti bàjẹ́.
Ẹ̀yin lẹ sọ, ẹ̀yin lẹ sọ.
Bọ́dá mi! Bọ́dá mi ọ̀!
Ṣé lórí pé àwọn ẹbí ọkọ ẹ sì ń fìtìnà tiẹ̀ lórí ọ̀rọ̀ àìrọ́mọ bíi náà náà ṣì wà?
Ẹ wò màmí, èyí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan, ó le ju tàtẹ̀yìnwá lọ o.
Kí lọkọ ẹ wá sọ sí?
Ah, ọkọ mi ti ní kí gbogbo àwọn àbúrò òun má wá sílé wa mọ́ pátápátá. Ó tiẹ̀ ti sú mi báyìí nítorí ọ̀rọ̀ mi ló ń sọ káàkiri pé ẹ o, èmi o, mo ti lé gbogbo àwọn àbúrò ọkọ mi níbí.
Ara nǹkan tí mò ń sọ ló délẹ̀. Mo wí fún ẹ tó. Mo ní kó yé lẹ́gbàá lé kó máa wẹ́gbàá lòde. Mo ní kó jẹ́ ká fi ọ̀rọ̀ àìrọ́mọ bí ẹ̀ yìí tó bàbá olóòṣà létí, ìyẹn ẹ̀gbọ́n mi. Mo ló máa wá nǹkan ṣe sí fún ẹ tí wàá finú ẹ̀ ìṣòyún tí wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹ ará àta gan ń wá wọn wá ń dúpẹ́ nígbà tó bá ṣiṣẹ́ fún wọn tó ń ríṣẹ́ wọn. Ábẹ̀lẹ̀ tàṣé ìwọ tán bí sídìí òòṣà yìí. Mo ní kó jẹ́ àsọ fún wọn. Ó fà kékọ́rí onírọ́.
Ah ah, Olúwa yà mí yéṣu. Òrìṣà bíi ti báwo màámi? Ah ah, èmi odindi Bíbélì tí gbogbo ìlú ń kà. Ṣé ẹ mọ̀ pé àwòkọ́ṣe ni mo jẹ́ fún gbogbo èèyàn ni? Kí ni mo fẹ́ máa preach fáwọn èèyàn nígbà tó bá bá mi nílé òrìṣà? Àlàyé kí ni mo fẹ́ máa ṣe, màámi?
Ṣé o ti gbàgbé pé di òòṣà yìí la bí ẹ sí ni? Bíbélì yín tẹ̀sí lẹ́ǹka iná ló máa sọ pé ká fóun tó ń ṣe ti Késárì fún Késárì. Àbí kò sọ bẹ́ẹ̀?
Màámi, rárá, ẹ ti gbé gbági. Ṣe rí Késárì tó wà nínú Bíbélì kì í ṣe òrìṣà o. Késárì ò kì í ṣe òrìṣà. Ṣe rí ní ayé ìgbà yẹn, ṣe rí Késárì tó wà nínú Bíbélì yẹn, ó dàbí kí ni kí n fi ṣe example? Ok, ṣe mọ̀ present president ta ní nísìn? Ṣe ni Késárì yẹn ń gbà yẹn, ó dàbí olórí ta nísìn. Ṣe mọ̀ bí ìgbà tó yẹ pé èèyàn ní olórí, kí olórí yẹn kọ́ wá sọ pé òkè o, nǹkan tí lágbájá bá fẹ́ o, òun ni kẹ́ máa bá fẹ́. Nǹkan tó bá sọ pé òun fẹ́ ṣe o, ẹjọ́ ó ṣe o. Nǹkan tí wọ́n ń try láti sọ nìyẹn. Kì í ṣe ń pé wọ́n sọ fún wa pé Késárì jẹ́ òrìṣà o, màámi, rárá.
Ó dáa o, àti gbọ́. Agbẹnusọ fọlọ́run ọba. Àti gba tiyín bẹ́ẹ̀ bá gba tiwa. Èmi mọ̀ pé bí bá ṣe yí ẹ sébè báyìí wàá máa yí mi sí poro ni. Ẹ kò sí wàhálà, mo ti gbọ́.
Màámi, ẹ wo ṣẹrẹ́ yìí gan bẹ́ ṣe wà yìí, ẹ máa fààyè yín fún Jésù. Ṣé wá tún wá rí bàbá òrìṣà fún ara wọn, Ọlọ́run á bá mi fọwọ́ tọ́ wọn lọ́kàn tí màá lè jèrè ọkàn wọn fọ́lọ́run.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ó sì rò bẹ́ẹ̀. Kò burú. Ìlọ́yà, mo ń lọ ilé mi.
Ah ah, màámi, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ wá bá mi ṣeré ni?
Tí èmi ò kó gbá aré wá o, mi ṣeré.
Ah ah, màámi, ó ṣe tí wọ́n ń bínú ni.
Ìbínú kẹ̀.
Ó yẹ ẹ dúró, ẹ jẹ́ kí n sìn yín.
Bó bá wù ẹ́ láti sìn mí.
Ẹni wáyé tí ò
Mọ́mí, ẹ gbé báàgì wá.
Àní o má worry.
bímọ, ayé ṣe ṣí ọ kò wá tán.
Màámi.
Ẹni tó ń bẹ lọ́hùn fún nǹkan tí kò rí.
Ó sì rin Abọ́sẹ̀dé ni kì í tí ì jájẹ́. Bí gbogbo ìgbà náà màmá ń rí àtẹ̀ránṣẹ́ rẹ̀.
Pé kí n wá darapọ̀ mọ́ ẹ̀sìn òun, gbogbo ẹ̀ mọ̀ ń rí, mọ̀ ń gbójú kúrò ńbẹ̀ ni. Kọ́ rọra máa ṣẹ̀sìn rẹ̀. Èyí táwa mọ̀ rè, kára máa ṣe jẹ́jẹ́. Ẹ́ ìrìn ni. Ẹ̀ǹbí ìwọ ìyá rẹ̀, ọba mi ń di òòṣà yìí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ńgbò sì ti dáyé, ọmọ bá ti ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ wò, ṣé ẹ rí ẹ̀gbọ́n mi? Ẹ kúkú ní bínú náà ni. Ṣé ẹ rí gbogbo ohun tí ń ṣe ó tọ́ kẹ́ bínú o, àmọ́ ẹ mọ́ bínú, ẹ dákun. Ẹ rò tèmi mọ́ là. Ẹ ṣé rí ọmọdé ọmọ ní mọ̀ ẹ̀kọ́ jẹ kó mọ̀ rà lọ́wọ́. Èmi gan, mo lọ ọ̀dọ̀ rẹ̀, mo bínú kó ń bẹ́ ń gbà mo rí ṣe sí ẹ ni. Àmọ́ abiyamọ máa fọwọ́ kòtò báyìí máa fi bọ́ ọmọ ẹ̀ wí ni. Kò síbi tí mo fẹ́ tì sí i. Ẹ́ bóun ò bá mọ̀ lọ́rọ̀, èmi mọ̀ lọ́rọ̀, mo mọ̀ pé n tí ń ṣẹlẹ̀ yìí ó fẹ́ fi sọ mí lóko ni. Ẹ́ ṣé bí bíbí ni mo bí òun? Ìwúrí tèmi náà, iyì mi ni kọ́mọ mi náà bímọ lójú ayé mi. Ẹ̀gbọ́n mi, ẹ rà mí kalẹ̀, ẹ gbà mí, ẹ mọ́ wò mí ràn lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ dákun, kí la lè ṣe sí i tí ó fi dọlọ́mọ láyé? Ẹ dákun.
Ìyá tó ń béèrè, kí la lè ṣe? Ṣé èèyàn máa ní ewé ńlẹ̀ kó máa fọ́ kó gbọ̀nsẹ̀? Ọmọ ẹlẹ́ran tí ń jẹ egun kiri. Kọ́ wá, kọ́ wá sídòó òṣè rírì, kọ́ wá tọrọ ọmọ ní.
Abọ́sẹ̀dé. Ah! Ẹ̀gbọ́n mi, eyín ó le díẹ̀. Ẹ̀yin náà máa rí ohun tí mo pa ìyàwó pásítọ̀ lòun, òun ti gbẹ̀sìn. Ẹ̀sìn tó gbà òun ò ní jí ó lè rọrùn fún láti ṣe. Ẹ ṣé rí gbogbo orun tẹ̀ ń sọ yìí lèmi náà ti ń pẹ́ sọ létí rẹ̀ tí mo ti ń ṣe. Lílọ tèmi gan lọ yìí, mo bínú kó ń bẹ̀ ni. Ẹ ó dà ẹ̀gbọ́n mi, ṣé mo lè bá ṣe? Gbogbo ohun tó bá yẹ kó ṣe ń di òṣè rírì, èmi ó ṣe é sì forúkọ rẹ̀ fi sọ pé òun là ń bá ṣe.
Ṣé agbọmọpọ̀n kan lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ? Mo béèrè, ṣé o sì fẹ́ bímọ ni?
Rárá o, gbogbo ohun tó bá kù káwọn ọmọ mi ọmọ bí ni. Mi ò bímọ mọ́ torí tí ẹ ní.
Ó ti wá jẹ́ fúnra rẹ̀ ní ọ̀wá ṣe. Bọ́ bá ń lọ́mọ bí, tọmọ òun, tọ́hún náà fẹ́ gbọ́mọ jó, yóò wá sídòó òṣè rírì, yóò wá ṣe gbogbo ètùtù nígbà tó ọmọ bá ti ṣe.
Ah!
Àbọ̀ ọmọ ni.
Mo mọ̀ o, mo mọ̀ o. Ah! Ẹ̀gbọ́n mi, ṣé rí ẹ, ọ̀rọ̀ ọmọ yìí, bí èèyàn bá ní kéèyàn ó lé ọmọ burúkú fẹ́kùn pa jẹ, nǹkan bàjẹ́. Gbogbo ohun tí ń ṣe fẹ́mi gan kò tẹ́ mi lọ́rùn lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó lóun gbà yìí. Àmọ́ kò sí ohun tí mo fẹ́ ṣe sí i, àìlé ọmọ burúkú fẹ́kùn pa jẹ. Ẹ ó dà ẹ̀gbọ́n mi, ẹ ṣàánú mi náà ni. Àgbàtàn là á gbọ̀lẹ̀, bá bá dáṣọ fọ́lẹ̀ à ń paláró ni. Ẹ ṣàánú mi, ẹ bá ń ronú ọ̀nà míì tá a lè gbà tó fi lè ṣe, tí òun náà fi dọlọ́mọ láyé. Torí gbogbo kó wádìí òòṣà kó ṣe kò nígbàgbọ́ nínú ẹ̀ kò ní ṣe. Ẹ ṣàánú mi. Ṣé ọ̀nà míì tá a bá lè gbà, ẹ dákun, ẹ bá ń ronú sí i.
Ọ̀dà, wọ́n ṣe àgbo abíwẹ́rẹ́ fún un.
Ah! Ẹ ṣé ẹ̀gbọ́n mi.
Àmọ́ ọ rí dájú pé ó mú.
Ọ̀, ṣé tèmi?
Ọ dúró tì yóò mú.
Ọ̀, yóò mú, sẹ́yìn òní. Èmi ò rí pọ́ mu lágbo, yóò mú àgbo. Ah! Ah, nígbà tí ìṣe pé nǹkan mi wà ńbẹ̀, kò tún wá ní mu àgbo. Yín jókòó tì lọ́rùn báyìí tí ó fi mu.
A lè gbìyànjú èyí.
Ah, ẹ ṣé.
A lè gbìyànjú èyí.
Ọ̀rẹ́, sórí tí bá sọ fún ẹ pé kò sú mi, irọ́ ni mo pa ọ́. Like everything kò ti sú mi ni. Sometimes màá kọ̀ jókòó, màá wò pé irú ilé ayé wo ni mo wá yìí.
Quadri, ó ní láti ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí torí kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé tọ́lọ́run ò mọ̀ sí.
Ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Jọ, ṣé irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣé òfin pé ó kọjá age mi ṣá? Adúrú mi bí mo ṣe tó, kí má ì tí lọ́mọ. Ó lè díẹ̀ o.
But ṣé ìwọ àti ìyàwó ẹ̀ máa ń ṣe medical check-up ṣá?
Ó yẹ kó mọ̀ pé a máa ṣe yẹn definitely. A máa ń lọ fún medical check-up. Wọ́n dẹ̀ máa ń sọ fún wa every time pé nǹkan kan ò ṣe wá wà okay medically. In fact gan, wọ́n tiẹ̀ tún suggest pé àbí ká wá ṣe IVF ni. Àtúnṣe oyún yẹn ti bàjẹ́ lára ìyàwó mi.
Ǹda. Ṣé o ní mind kí n mú ẹ jáde?
Bó ló fẹ́ mú mi lọ?
Bàbá kan wà nílùú wa. Bàbá yìí ní àràbà ìlú wa. Bàbá yìí ní agbára. Torí ẹ sẹ́yìn pé kò sẹ́ni tó bá ẹkún wọlé bàbá yẹn tí kò rẹ́rìn jáde. Téèyàn bá gbé òkè ìṣòro wọnú ilé máa yẹn, á sọ di pẹ̀tẹ́lẹ̀.
Bọ́ ṣó mọ̀ pé ó ṣe mí ṣá?
Kí ni mo ṣe?
Ìwọ ọmọ ògbóró eléyìí látijọ́ ìlú sọ fún mi ló lè mọ nǹkan tó ń ṣe mí.
Ọ̀rẹ́ mi ò mind láti lọ sí anywhere so far tó bá ti jẹ́ pé solution máa wà ń bẹ̀, kémi náà rọmọ gbẹjọ, kínú èmi àtìyàwó mi dùn, káwa náà dọlọ́mọ láyé, kọ́ tẹ̀ pé wá ní bàbá alágbájá, ìyá alágbájá, mi ní máa mi mind.
Èèyàn kì í ṣe problem, ọ̀rẹ́ mi. Tó bá ti dọ̀la, wá gbé mi lé kájọ dọ́dọ̀ bàbá yẹn.
Òtútù ń ṣẹ̀mí lẹ́ǹkan sí i. Wáyọ̀ ọ̀la, kí ló tá a lè lọ lé ní? Kí là ń ṣe báyìí tá a ṣe lè lọ lé ní?
Ilẹ̀ ti ṣú, ó dẹ̀ mọ̀ pé security wà ń gbòòrò.
Insecurity báwo? Ṣe bí mọ́tò la máa gbé, á lè lọ lé ní.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, jẹ́ kó dọ̀la.
Ọ̀rẹ́, kò sí wàhálà, máa gbé ẹ tó bá dọ̀la gbà.
Irú láàforí wẹ́rẹ́wẹ́ adáfóṣù gàgà tí ó kọ́ ọmọ tiẹ̀ sátàrí abíwẹ́rẹ́ rè kó finú ṣoyún ni.
Àṣẹ.
Kó fẹ̀yìn gbọ́mọpọ̀n ni.
Àmín, àṣẹ.
Má múlò oògùn ẹ̀. Àyìnkẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ńgbà.
Ẹ ṣé, dúpẹ́.
Kó o sì dúró tí kò rí i pé ó mú.
Yóò mú, yóò mú, yóò tún dára sí i. Bó ṣe kí bó bá gbà mí lọ́jọ́ 3 tí ó fi mú lójú mi nǹkan ẹ̀gbọ́n.
Ó ti tán.
Ẹ ṣeun.
Bó bá ti mú, ó ti tán.
Mo dúpẹ́ lọ́wọ́ Ẹ pẹ́ fún mi, ẹ̀mí yín ó gùn, ọjọ́ yín ó dálẹ̀, ẹ̀ ní ṣìṣe.
Ó sì ti jẹ́ pé kò bímọ.
Iṣẹ́ tẹ́lẹ̀dùn àti parí wọ́n mọ̀ gbé wá wájú mi. Àá tún lẹ́nu ọpẹ́ lórí eléyìí náà. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, mo dúpẹ́. Àní yóò mú tán. Yóò mú, yóò tún dára.
Màámi, ẹ pẹ̀lẹ́ mà.
Ṣàlàáfíà.
Ẹ ra mà. Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ẹ ó máa wò ó tí ẹ. Èmi ò máa fẹ́ dákẹ́ kí tara mi má bàa bá mi dákẹ́ màá mi. Ọ̀rẹ́. Àgbo ni, gbà lọ́wọ́ mi kò mú o. Gbà lọ́wọ́ mi, àgbo ni. Ṣọ́ra àgbo tó ń wò yìí, gbogbo ń ṣe ni. Bí ẹ̀dá bá ń da ọmọbìnrin láàmú tí òjò tètè royún ní, ó dáa fún un. Bínú ọmọbìnrin bá ń gbóná, obìnrin tó wà nílé ọkọ tí ò tètè royún ṣe, amúnútutù ni. Bí nǹkan bá wá ń dúró síyàn lára tó ń gbé léjọ́ tó ń ṣe tó ń bàjẹ́ tó ń wálẹ̀ díẹ̀díẹ̀, á jẹ́ kó dúró. Gbogbo ohun tó ṣáà ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ, òun ló wà ń bẹ̀.
Màámi, àgbo.
Àgbo ni. Àgbo ni. Àbí ṣé Bíbélì ẹ̀ tó ń kà ṣọ́tún ní kó má má gbó ni? Ó ṣáà mu oògùn òyìnbó, ó sì ń gba abẹ́rẹ́. Àgbo leléyìí náà, Ọlọ́run tẹ̀sí náà ò sáà kò kọ́ àjò, ó ní ká ṣáájò.
Ohun gbogbo ká ṣáà máa dúpẹ́.
Ẹ ká dúpẹ́ ni. Ọlọ́run á já padà lẹ́nu ọpẹ́ lórí eléyìí. Ẹ má gbélẹ̀. Ó yá, wàá mú lójú mi ni. Ah, ó yá, ó yá, ó yá. Má jẹ́ òtútù ẹ́.
Má mú létà.
Irọ́ ni, létà kankan kọ́. Ìsinsìn báyìí ojú mi báyìí ni wàá ṣe mú.
Ok, ẹ jẹ́ lọ mú kọ́ọ̀pù wá.
Rárá, rárá, má ṣòpò mú kọ́ọ̀pù. Ó yá, ó yá, máa mú báyìí. Kò nídìí kó mú kọ́ọ̀pù rárá.
Mo yà sí mímọ́ lórúkọ ti bàbá, ti ọmọ, àtẹ̀mí mímọ́.
Ohun tó rí bí tó rí ni kò yá sí. O bá gbé tọlọ́run Olódùmarè lọ, kó ṣáà ti mú kó dénú ẹ̀, kó dẹ̀ ṣiṣẹ́ àlàáfíà. Ó yá.
Màámi, ẹ dúró.
Ah, kai. Kódà. Kí ni? Ara o, ó tí o, ó tí o, ó tí o, ó tí o, wàá mú, mu sí, mu sí, mu sí, kò ì tó, kò ì tó rárá. Mú, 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 mú sí, mú sí, ah. Ọlọ́run o. Ah, ó gbọ́dọ̀ bí o. Ó, irọ́ ni, ìwọ ló máa mú tán bó ṣe wà yẹn. Ṣé o rí bó ṣe rí? Àràárọ̀ ló máa máa fi tẹnu. Bóyá kí n máa wá láràárọ̀, kí n máa wá mójútó mímu ẹ̀. Torí o gbọ́dọ̀ mú tán o. Ah, ìwọ ọmọ ìṣàánú mi torí Ọlọ́run. Agbolélé yìí mi ṣáà ní kó pọ̀fọ̀ sí i. Àràárọ̀ ló máa máa mú bẹ́yẹn. Lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́ lórí ẹ̀.
Ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà o. Èdùà ṣe mí níyà bí ẹ.
Ọ̀pọ̀ ọgbà àwọn èèyàn á máa ṣẹ̀mí. Káràtà ó sì ṣẹ̀mí á máa tẹ́ ń lọ́rùn ju kára ilé mi ó ṣẹ̀mí lọ. Ó ti ń ṣẹ̀mí o.
Bàbá, kí ni mo ṣe?
Torí kápò ròyìn bí mo ṣe tó fọmọkùnrin ni kò tún ní fajúro bó ṣe fojú rí mi.
Gbogbo ẹ ni mo ti ṣàlàyé fún.
Mi ìfajúro.
Ọlọ́mọkùnrin.
Bàbá.
Ìyàwó rí ó finú ṣoyún.
Àṣẹ.
Yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àṣẹ bàbá. Bàbá, nǹkan tí mo fẹ́ náà nìyẹn. Tó bá dẹ̀ lè rí bẹ́ẹ̀, inú mi á dùn bàbá.
Tó bá lè rí bẹ́ẹ̀ kọ́, lémi agbéfákarí Èmi agbénú ilé mojú ọpọ́n fáìmí agbẹ́yìn ìkùlé mọ iye odù tó wù. Èmi dáńgbọ́ngbọ́n bàbá koríko ẹ̀ làgòdògbò bàbá ló sùn. Òféèfé àwọ̀ ayé ń ló dífáfáyé ayé ń lọ sí pẹ̀kun ọ̀gẹ́rẹ́gẹ́. Èmi mọ̀ ní àṣà ní ọ̀jẹ̀ ògùn tí ọ̀jẹ̀ ewé rẹ̀ ló kù kan. Bí èèyàn bá bẹ́kún wọnú ilé mi, dandan ni kó rẹ́rìn jáde. Wo ẹ dọ̀lọ́mọ láyé bí mo ṣe sọ. Àwọn ọmọ kéékèèké òde ayé, èmi ọ̀bìàn lọ́wẹ̀. Wọ́n sunkún sáwọn ọmọ kéékèèké òde ọ̀run. Wọ́n wàá fi ilé yín ṣe bùgbé, wọ́n bá yín lálejò. Wọ́n bá di lọ́tùnla òde yìí, ìwọ àtìyàwó rẹ ẹ padà wá àyìn. Á bẹ̀rẹ̀ àwọn ètò kan, àwọn ètò sìnkìrìmínìkìn àfàìmọ́nikónimára òun láfi ṣe fọ́ ọlọ́mọ fún ìyàwó rẹ̀. Àmọ́ yóò ná lówó tó pọ̀ díẹ̀ o.
Bàbá, any amount tó wà máa ná mi, mi ò kí ẹ̀. Mo mì ní iyekíye, a ní kí èmi àti ìyàwó mi ká ti lọ́mọ láyé, ká jọ gbọ́mọjó, kí ní tiwa náà dùn, kọ́ pa àwa náà ní bàbá alágbájá, ìyá alágbájá yẹn ló wà important, kì í ṣòwò.
Owó tó bá tiẹ̀ níye, àbùkù kan.
Àbùkù kan, ọ̀rẹ́ mi, ó ṣáà understand.
Ọláyínká.
Bàbá.
Ibi Kádírì ló pọ̀ ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni, Kọ́dírì lórúkọ mi sá.
Mo rí i wípé torí ìpójú ọmọ ń pọ̀ ló sọ pé iyekíye bí n bá fẹ́ òun fún mi. Àmọ́ gbọ́, èmi náà wà jẹ́ ó yí ọ pé mi ṣe baba aláwo tí tán ní jẹ. Iṣẹ́ tí wọ́n ṣe fún ọ dáǹtàn, ìyàwó rẹ̀ ó finú soyún kí n tó tẹ́wọ́ gbà kọ́ bọ̀ lọ́wọ́ rẹ̀.
Ah, Yínká, ó gbọ́ nǹkan tí bàbá sọ. Ó ní ìyàwó mi máa lóyún kóun tó gbowó lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni, bàbá yìí kì í ṣe fake.
Bàbá, ọ̀rọ̀ tẹ sọ́nsìn mi ò gbọ́ rí nílé ayé mi pé èèyàn máa ní òun máa ṣáájò fún yàn kóun tó gbowó.
Ó ti jẹ́ nù.
Ah, fún nǹkan tẹ wá sọ yìí bàbá, ah, kí ni mo lè ṣe fún yín o? Ṣé rí, tíyàwó mi bá ní oyún, ah, ó dà, èmi gan á fún yín ₦1 million. Mo mean ẹ̀, máa fún yín ní ₦1 million. Kò dẹ́ ṣe pé torí pé mò ń rò pé bí a tó bá lóyún mo lè sá lọ àgbá kan ni mo kàn ń dán ẹnu o. Ṣèbí ẹ̀yin ṣàlẹ́ fẹ́ bá a ṣe pé kó lóyún ká fi dọlọ́mọ. Ẹ lè ṣe nǹkan tó bá wù yín fún wa.
Ọlọ́mọkùnrin.
Bàbá.
Wò pàkọ́ rẹ̀. Àwọn ọmọ náà sunkún tó ń pariwo, ẹ dákẹ́ jẹ́ ń gbọ́rọ̀. Wo ọmọkùnrin, olóòótọ́ òpògún, àwọn tán mewéèrè ọ̀wọ́ pọ̀ kó tó kò hàn yín, wọ́n tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀.
Tí bá ṣe àìfinigbeni, àìfèèyànpèèyàn tó mú ara oko sọ́bà ń tẹ́wọ̀lù, ẹranko tẹ́gbọ́n mi fi ṣọ́ géètì wọn, ṣé wọ́n máa wọ ẹnu wàṣàwàṣà sí mi ni? Kò ní kí mi máa wọnú ilé ẹ̀gbọ́n mi. Mo dúró sẹ́nu gate for over one hour. Ẹ̀gbọ́n mi dá mi dúró síbẹ̀. Wọ́n wá pretend wípé àwọn ò sí nínú ilé. Èmi dẹ̀ mọ̀ pé wà nínú ilé. Ibi tí mo dúró sí ni pásítọ̀ kan ti wá wọn wá. Wọ́n lè jẹ́ kó wọlé. Ẹ̀gbọ́n mi ń gbọ́ ariwo mi tí gateman wọn fẹ́ bá mi jà, tó fẹ́ já mi sí hòhò. Ẹ̀gbọ́n mi ò dẹ̀ bọ́ síta.
Bàbá Ṣómólú, ẹ gbọ́ tó ní pé mo gbé ẹranko sẹ́nu gate. Ẹni tó ń pè ní ẹranko yẹn, ìyẹn á gbà tó 8 years lọ́wọ́ ẹ̀ o, tí ó bá jù bẹ́ẹ̀ lọ sà. Àgbàlagbà ló ń bá wí o. Ẹni tó jù lọ lọ́jọ́ orí, èèyàn ẹlẹ́ran ara bíi títí ẹ̀ ló ń pè ní ẹranko. Ara pa nǹkan tó ṣe lè wọnú ọ̀dọ̀ mi mọ́ nìyẹn sẹ́. O ò lè wọ compound mi débi tó máa wọ living room mi sẹ́.
Èmi kò ní wá.
Ẹ better, ó better. Ṣé tiẹ̀ tiẹ̀ lọ́tọ̀, fìdímọ́lé ọkọ ẹ, fi èmi àti ìyàwó mi sílẹ̀ nínú ilé mi, that's all. Ẹ sà, torí wípé ẹ̀yin ni ẹni kí n wá ní sà. Tó bá jẹ́ pé mo mọ̀ pé torí ọ̀rẹ́ ẹ ni, mi ní wà. Mi ní wà. Bọ́ mi mọ bẹ́ ṣe pé bí yẹ kò yé mi, mo gbà bóyá ẹ ní láti rí mi ni ìwọ. Ìwọ.
Ẹ wo, títí wọn ni mò ń ṣe o. Kọ́ má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Kọ́ má bo orúkọ ẹbí jẹ́, àwa méjì ni káwọn náà bímọ. Kọ́ má di àgàn alẹ́.
Ẹ gbẹ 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 gbẹ. Ah, tẹ̀yẹ́jú níbo ni irú eléyìí dé sí ọ? Ah, níwájú mi. Ah, ah. Gẹ́gẹ́ bí olórí ẹbí, èmi kò ní bàjẹ́ lásìkò tèmi. Ṣé mi mo ránṣẹ́ pé yín pé kí n lè parí ọ̀rọ̀ yìí fún yín? Wá ń débi àwọn ń lé fùrọ̀ kọ́kọ́ fùrọ̀ kọ́kọ́. Ah, ah.
Bàbá Ṣómólú, ẹ ṣé gan, mo dúpẹ́.
Mo nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run ẹ̀yin á tún dàgbà ju àwọn daddy wa lọ. Ẹ kó wa jẹ pẹ́ sà. Déyanjú, ṣé wo mọ̀ wípé bí ènìyàn kan lọ́lọ́run tèmi rí, ìyàwó mi máa bímọ lójú ẹ̀mí ẹ̀, ìwọ náà wàá dàgbà, wàá darúgbó, òní kúrò nílé ayé yìí tí ìyàwó mi máa fi bímọ. Kò sí ètò kan Ọlọ́run pẹ̀lú wípé age kan lèèyàn wà tí kò lè bímọ, ó ti wọ menopause àbí kinní kan, àwa èèyàn nìyẹn. Ò bá ti pé 90 years, tọ́lọ́run bá sọ pé ó máa bímọ, máa bí. Kódà kó ti wọ 150 years, ìyanu lọ́lọ́run mi, kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run mi ò lè ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ dáadáa. Nǹkan tí mo kàn máa bẹ̀ ẹ́ fún lélẹ̀, ẹ fi èmi àti ìyàwó mi sílẹ̀ lórí case yẹn. Ẹ má ba Ọlọ́run lọ kádàrá lọ́rùn rárá àti rárá. Ṣé wo ka Bible ni? Ok, lọ ka ìtàn Sarah, lọ ka ìtàn Anna, kó lè mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú irú case tó wà nílẹ̀ yìí. So kí là ń bá ká?
Example gidi, àwọn role model gidi, wọ́n wà nínú Bible. Ẹ fà wọn Sarah lẹ̀, ẹ fi Sarah lẹ̀.
Ẹ wo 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 wo, ní tèmi ó sọ fún ọ. Ó gbọ́. Àá, ìwọ náà fọbẹ géra rẹ wo. Fi sílùú ara rẹ. Tó bá jẹ́ wọ́n ló wà nínú ipò tí ìyàwó rẹ̀ wà hàn nílé ọkọ tiẹ̀. Káwọn èèyàn ọkọ rẹ náà wá máa fìtínà rẹ báyìí. Inú rẹ ó dùn sí i.
Mi ò ṣàgàn.
Èyí ṣàgàn, ṣe ń gbọ́. Wo, Ọláyínká. Tèmi ò sọ fún ọ torí wọ́n ni mo ní bá sọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ló jẹ́. Kò sí ní tóun kí àbúrò rẹ̀ lè ṣe. Ọ gbọ́, ẹ̀kọ́ wa ní kí wọ́n máa ti géètì mọ́, kó má jẹ́ wọlé. Eyín ọ̀dà kò dáa rárá o. Pàápàá rú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fi sọ ìyàwó rẹ̀ lẹ́nu ni. Ah, nígbà tó wọ́n bá rojọ́ ń ta, ìyàwó ẹ̀gbọ́n mi ló ní ká ẹ̀gbọ́n mi ó lé mi kọ́ kí n má wà lé rẹ̀ mọ́ o. Wọ́n mọ̀ pé sọ lẹ́nu ni ó dà fún ìyàwó rẹ̀. Ah, má sì ru eyín o, kò dáa. Wo déyanjú, kúnlẹ̀ kó o bẹ ẹ̀gbọ́n rẹ̀. Ìyá má bínú. Ẹ jẹ́ ó tán bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹni kan jára mọ́.
Yọ jàrá mọ́, yọ jàrá mọ́.
Orí ìrọ́dẹ lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ o. Ọ̀bọ̀kùnrin àbíró, ọ̀bọ̀bìnrin àbíyè. Ẹ̀yin olúgbọ́n ayé o, ẹ̀yin olúgbọ́n ayé o, ẹ̀yin òrìrò, ẹ̀yin òrìrò òde ọ̀run. Kádírì àtìyàwó rẹ̀, wọ́n láwọn ò fẹ́ bábì kú mọ́, wọ́n láwọn ò fẹ́ bábì kú mọ́. Ajítò ní ọmọ dẹ̀yìn, bí òrẹ́ ní ọmọ dẹ̀yìn. Àbíyè ní kí tiwọn jẹ́ o, àbíyè ní kí tiwọn jẹ́ o, àbíyè ní kí tiwọn jẹ́ o. Rónkẹ́ àti Kádírì, wọ́n bá ṣe ń forúkọ ọ̀tún kúnlẹ̀, kán máa fi tòsì dìde. Ìrèké kò ní sún kíkorò, ìdí ìrèké kan ìgbóná, ìdí ìrèké kò ní korò. Kó dùn kó tùbà kó tùsẹ̀ o. Tó ń tolúwo, tùfẹ́ ntẹ̀jì gbọ̀nà. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Awẹ́dẹ́wẹ̀rí sàwẹ́rí mi o. Awẹ́dẹ́wẹ̀rí sàwẹ́rí mi o. Awẹ́dẹ́wẹ̀rí sàwẹ́rí mi o. Wẹ̀rí mi lónìí, wẹ̀rí mi o. Awẹ́dẹ́wẹ̀rí sàwẹ́rí mi o. Omi tádà fi wá díẹ̀ kì í gbóná má gbé lára. Ọ̀gbágbálágójá àlọ́ àṣejù bá bójó. Àbíyẹ̀ níyàwó rẹ ti kàn yìí o. Ìrarọ̀ wá ìsàn kó bojú ẹ̀yìn. Ọyẹ ẹ máa lọ.
Awẹ́dẹ́wẹ̀rí sàwẹ́rí mi o. Awẹ́dẹ́wẹ̀rí sàwẹ́rí mi o. Aráalé ẹni lè padà ṣe bẹ́ẹ̀ kúkú sí o. Àwọn gbẹ́ kòtò tá ẹni ní wọ́n ní. Aráalé ẹni lè padà ṣe bẹ́ẹ̀ o, kókó sí o. Bàbá rògùn ẹ̀jọ̀.
Ẹ bá ń pàríkẹ́ kí n gbọ́. Ẹ bá ń pàjọkẹ́ lẹ́yìn mi o.
Àjọkẹ́.
Ẹ bá ń pàríkẹ́ lẹ́yìn mi o.
Àríkẹ́.
Ẹ bá ń pàjọkẹ́ kí n gbọ́.
Àríkẹ́.
Ẹ bá ń pàríkẹ́ kí n gbọ́.
Àríkẹ́.
Ẹ bá ń pàjọkẹ́.
Kẹ́ lẹ́yìn mi o. Ẹ bá ń pa Àríkẹ́ lẹ́yìn mi o.
Àríkẹ́.
Ẹ bá ń pàjọkẹ́ kí n gbọ́.
Àríkẹ́.
Ẹ bá ń pàjọkẹ́ kí n gbọ́.
Àjọkẹ́.
Ẹ bá ń pàríkẹ́ lẹ́yìn mi o.
Àríkẹ́.
Ẹ bá ń pàjọkẹ́.
Wá pé
Òjò dá.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, òòṣà òkè ó tì í lẹ́yìn, ẹ ní bàbí kú, torí pé ẹ ti méwúrẹ́ ṣẹbọ, dandan ni kẹ́bọ yín ó fín. Ẹ ti mágùtàn sóhun ètùtù, dandan ni kétùtù yín ó gbà. Ọmọbìnrin yìí, àbíyè ń tiẹ̀ o, torí ìran ọ̀gẹ̀dẹ̀ kan ìgbódò yàgàn ọmọ yọyọ ńlé aládì. Èyí tó ṣe yìí, ó dífá fún ògìdìgídí, adíá fún jagun ọlọ́gọ́fà ọfà tọ́ta ọfà mẹ́fà sóríta mẹ́ta ọfà. Àkọ́kọ́ tó ta fárífárí ọlọ́fà ló bá òfòrí kò. Èkejì tó ta oríta mẹ́ta ọ̀fà ló sọ̀kalẹ̀ sí i, àwọn ẹyẹ ọ̀fàfà ló forí kò. Èyí tí wọ́n ṣe ìlósì kẹta, lágbára àwọn onílẹ̀, lágbára àwọn mọ̀fínmọ̀fín rìngìdì tí tinú ọ̀gàn wáyé, ò ní bábì kú mọ́, ò ní bábì kú mọ́. Àbíyè ń tiẹ̀.
Àṣẹ, àṣẹ,
Ẹ̀kúnlẹ̀.
Bàbá ni ẹkúnlẹ̀.
Fálànwá sún wájú wọn. Ọ wà máa wúre fún ọ báyìí, ẹ̀yin ọmọ ṣàṣẹ máa wí pé ẹ̀yin abiyamọ ayé o.
Ẹ̀yin abiyamọ ayé o.
Rónkẹ́ ti wà níwájú yín lónìí kọ́ bàbíró.
Rónkẹ́ ti wà níwájú yín lónìí kó bàbíró.
Rónkẹ́ ti wà níwájú yín lónìí kọ́ bàbíró.
Rónkẹ́ ti wà níwájú yín lónìí kó bàbíró.
Kó má bàbí kú mọ́ o.
Kó mọ̀ bàbí kú mọ́.
Kó má bàbí kú mọ́ o.
Kó mọ̀ bàbí kú mọ́.
Olúgbọ́n o.
Olúgbọ́n o.
Ló ní ẹ̀mú tiẹ̀ gbọ́.
Ló ní kán mú tiẹ̀ gbọ́.
Odò ìrò lónìí.
Odò rìrò lónìí.
Ló ní kán rú tiẹ̀ rò.
Ló ní kán mú tiẹ̀ rò.
Olúgbàyà.
Olúgbàyà.
Ló ní kí Rónkẹ́ ó gbàyà lọ́wọ́ àjẹ́ ilé.
Ló ní kí Rónkẹ́ ó gbàyà lọ́wọ́ àjẹ́ ilé.
Ló ní kó gbàyà lọ́wọ́ àjẹ́ òde.
Ló ní kó gbàyà lọ́wọ́ àjẹ́ òde.
Lẹ́yìn èyí kó fọmọ tuntun ṣàbíró.
Lẹ́yìn èyí kó fọmọ tuntun ṣàbíró.
Kó fọmọ tuntun ṣàbíyè.
Kó fọmọ tuntun ṣàbíyè.
Bí bá ti ń forúnkún ọ̀tún kúnlẹ̀.
Bí bá ti ń forúnkún ọ̀tún kúnlẹ̀.
Kó máa fi tòsì dìde.
Kó máa fi tòsì dìde.
Tó bá ti ń fọwọ́ osùn nù gírí.
Tó bá ti ń fọwọ́ osùn nù gírí.
Ọmọ ni kó fi pa lára.
Ọmọ ni kó fi pa lára.
Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn àdègún.
Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn àdègún.
Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn àdàṣẹ.
Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn àdàṣẹ.
Tó ń tolúwo.
Tó ń tolúwo.
Tùfẹ́ ń tejìgbọ̀nà.
Tùfẹ́ ń tejìgbọ̀nà.
Ẹ wo, ó ti rí bẹ́ẹ̀ nù. Ṣé ẹ wá rí ní báyìí? Ewúrẹ́ tẹ̀ ń wò yìí, òun láàfin ṣe fáfẹ̀mí rẹ̀mí fún ìyàwó rẹ̀. Òun ní ọ̀lọ́pọ̀ máa bíyè wá tẹ̀yìn ó fi lè bábìró tẹ̀ sí bábìyè. Ẹ̀yin aláwùrọ̀ kò dé ayé, ẹ̀yin aláwùrọ̀ kò dé ọ̀run. Sọ àyè tù ọmọ gbà.
Òkúta tí a jù sọ́jà ó lè bára lẹ́ni. Bàbá rẹ̀ méjì ṣe tó wà ní àmàdáná sunlé. Òkúta tí a jù sọ́jà ó lè bára lẹ́ni. Ọ̀rọ̀ tí wọ́n wá ẹ̀wù bí ọ̀rọ̀ gbà yọ. Ẹ bá sábà.
Pastor David. Pastor Ṣọlápọ̀.
Wọ́n lọ síta.
Ok. Ẹ má bínú jàre tí mo ṣe ní pé kẹwàá ní ẹ̀yìn má ti lọ. Ṣé rí situation tí ìlú tá à ń gbé tó wà ní àsìkò yìí, ó bá oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Bó ṣe bá àwọn kan ní sáìdì kan ọ̀tọ̀ ni bó ṣe bá àwọn ẹlòmíì, ó dàbí ìlú gbọ̀ngàn tó kọjú sí àwọn tó kọ̀yìn sẹ́lòmíì. Bẹ́ẹ̀ ṣe bó ní ká kú lóhun bó ṣe ń manage ara rẹ̀. Ah! Ọlọ́run àṣàánú wa. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan wo ni ẹ̀yin máa fi ń pàrònú rẹ́ pẹ̀lú bí ìlú ṣe rí yìí? Omi ń gbé tó bá di àsìkò tí gbogbo ẹ̀ kàn rí bákan bákan, bí àwọn nǹkan wo lẹ máa mú?
Ẹ̀mí bí omi.
Ẹ mọ̀ pé bí omi kọ́ ni mo sọ. Ẹ mọ̀, ẹ mọ̀ dáadáa. Ẹ rò dáadáa. Mo mí ọtí.
Ọtí?
Bẹ́ẹ̀ ni.
Mi kì í mọtí sá.
Sá?
Mi mọtí.
Ẹ kì í mọtí. Ẹ̀mí Ọlọ́run tó wà lórí òkè yóò dẹ̀ parọ́. Ìgbà ló bẹ̀rẹ̀ sí ní parọ́.
Bóyá nígbà míì tó bá ní kí wọ́n lo àgbo ìjà àgbo jẹ̀dí
Oh, yes.
Wà á fọtí díẹ̀ díẹ̀.
Ó likely pé tẹ́lẹ̀ mímọ́ rí nìyẹn pé ọtí láti fi lo oògùn jẹ̀dí. Ẹ̀tún àwọn èèyàn tún kọ́. Ẹ̀mí mímọ́ sọ pé ẹ̀mú bíà.
Bóyá àwọn tó máa ní kí wọ́n lo àgbo jẹ̀dí, kí wọ́n lo àwọn àgbo kéékèèké kan tó máa ní kí wọ́n fi ọtí lórí ṣìnà. Bóyá yẹn ni wọ́n rò pé.
Oh, tí wọ́n ti ó lè jẹ́ ìran ní ẹ̀mí mímọ́ rí bí kí ọkọ̀ fọtí lóògùn jẹ̀dí. Àbíyèsí Olódùmarè, ó yé mi. Ìyẹn kọ́ lẹ́nu mímọ́ sọ. Ẹ̀mí mímọ́ sọ wípé ẹ mu bíẹ̀.
Bí ẹ̀kọ́ kan tí màá rí tó bá tutù.
Ẹ̀kọ́ kan tẹ bá rí bíà tó tutù. Oh, nice one. Nice one. Àti nígbà tí ẹ mọ̀ bẹ́ẹ̀, kí ló wá dé táyì máa mu bíẹ̀ tó tutù, tẹ máa wá dúró síwájú àwọn ọmọ Ọlọ́run, tẹ máa sọ̀rọ̀ níbí? Ẹ tẹ̀ tún máa wàásù fún wọn pé ọtí ò dáa, èyí sì ti mú. Kí ló ṣẹlẹ̀? Ṣé nígbà tí àwọn ọmọ Ọlọ́run bá padà mọ̀ wípé gbogbo tẹ̀ sọ pé káwọn yìí ṣe ìlẹ́yìn fúnra yín ṣe, ṣé ẹ máa jẹ́ kí ìgbàgbọ́ wọn sì máa rọ̀ mọ́ ìlànà Ọlọ́run tá à ń sọ? Pásítọ̀ David, èmi kọ́ lẹ́ṣẹ̀ o. Ọlọ́run ní kẹ́kẹ́ ọ̀dà ìjẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀. Kì í ṣe wà máa èmi kọ́ rárá. Ẹ jẹ́ promise me ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣọ́. Ọ̀ Pásítọ̀ Ṣọlá, ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ sà.
Ok, ẹ jọ ẹ lọ, ẹ máa lọ, mọ́ bọ̀. Àti sọ̀rọ̀ wa tán, mọ́ bọ̀. Pastor David, àgbà pastor. Ẹ ṣe wà pàtàkì. Ẹ ń gbọ́ yín.
Nígbà tí èmi àti àwọn pastors kan ṣe prayer, ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ó lè bá mi sọ̀rọ̀ lórí àìrọ́mọbí pastor Mrs.
Really?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lè ní?
Ẹ̀mí Ọlọ́run ní pé kí ẹ wá ọmọ kékeré kan kí ẹ bá sọ̀rọ̀ kó máa ṣeré káàkiri nínú ilé yìí. Nípasẹ̀ ọmọ tẹ bá gbà wọlé, Ọlọ́run á ṣe àánú ayé pastor Mrs. Sà. Bẹ́ẹ̀ ni sà.
Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah. The Lord is good.
All the time.
Yes. Ọlọ́run mi dára. Ó tọ́ nìkan tó sọ. Èmi fúnra mi láàlá ní alẹ́ àná mọ́jú ẹ̀wọ̀n. Àlá tí mo lá yẹn kò wá yé mi. Mo ṣe fi ẹ̀mí béèrè, kò yé mi. Ṣùgbọ́n èsì tí Ọlọ́run padà fún mi, òun ni ẹ̀ sọ yìí. Èmi lálàá wípé mo ṣáà rí pé ọmọ kékeré kan wà nínú ilé wa tí kì í ṣe ọmọ wa. Mo ṣáà ń ṣe nǹkan fún, mo raṣọ sí lọ́rùn ọmọ ẹ̀, mọ́mì ń wẹ̀ fún, èmi náà ń yarun fún, mo gbé pọn àjọ ń gbé just like that. Mi ò mọ̀ pé nǹkan tó ní Ọlọ́run sọ ni.
Olúwa dára.
Ẹ ṣé gan, mo really appreciate àṣe láti mú ọmọ kékeré kan sọ́dọ̀ ọmọ kékeré nìyẹn. Yeah. Ẹ ṣé gan, thanks so much. Ẹ ti ń lọ àbí ẹ ṣì fẹ́ ṣe fún láyìíká yìí?
Èmi náà fẹ́ bá mi sọ.
Oh, let's go. So now.
Congratulations once again.
Thank you, sir.
Ṣẹ́rí state ẹ wá dé yìí, ẹ jọ̀ọ́ ẹ máa monitor wọn dáadáa. Wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan tó wà stressful. Kó máa rest dáadáa. Gbogbo oúnjẹ tá a bá ní kó máa jẹ, kó máa jẹ. And then ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó tètè wá register fún antenatal. Ṣé ti get? Aha. So Ọlọ́run máa gbogbo.
All right, sir. Ẹ ṣeun, sir. Ẹ kò ní ṣe wàhálà gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Òun náà dẹ̀ tún ní kí ẹ bá ń bá sọ̀rọ̀ pé kó má ní dandan òun lòún gbọ́dọ̀ dáná fọ́kọ òun o, bí ọ̀pọ̀ ọkọ ẹ o. But ẹ ṣeun gan ni sir, àwa register. Thank you so much.
You're welcome. Yeah, get a nice day.
Honey, kí ló ń ṣe ẹ́ náà? Sọ fún mi, ṣé inú ẹ ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ ni?
Babe, inú mi dùn, inú mi ò dẹ̀ tún dùn. Ṣé mo ṣe ń lóyún ni?
Mi ṣẹ̀ṣẹ̀ máa lóyún náà. Ìwọ náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn eléyìí tí mo ti ń ní tẹ́lẹ̀. So kí ló fún mi l'assurance pé nǹkan tó ti ń ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀, pé eléyìí máa bí láyọ̀ àtàlàáfíà?
Mo taka òṣì dànù. Ṣòro, mo fẹ́ kó máa sọ̀rọ̀ bí ẹni tó nígbàgbọ́. Má sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Ìwọ náà gbọ́ nǹkan tí bàbá sọ fún wa pé oyún tó bá máa ní sìn, àbíyè ló máa jẹ́. Èmi dẹ̀ nígbàgbọ́ bẹ́ẹ̀ pé àbíyè ni. So kí lè tó fẹ́ máa ronú pé bí ẹ lè máa ṣe kinní kan, ó ṣe má jẹ́ ká ronú bẹ́ẹ̀. Ẹ lè máa wà ókè, lè máa bá wa kalẹ̀.
Babe, I'm just tired. Ó ti sú mi. Ọlọ́run.
Babe.
I'm tired.
Má tàyà. Sórí, a ní kápá nǹkan kan láyé yìí, Ọlọ́run ló ní kápá gbogbo nǹkan. Nǹkan tá a bá dẹ̀ fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa. Má gbàgbé nǹkan tí bàbá sọ fún wa o. Wọ́n ní àbíyè la máa bí àníbàbí kú mọ́. Èmi dẹ̀ nígbàgbọ́ bẹ́ẹ̀. You get? Meanwhile, máa sọ fún ẹni ìtàn kó wá jókòó tí ẹ̀ ń lé. So o ò ní ṣe anything, o ò ní stress ara ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ lẹ́ni tó máa bẹ́ẹ̀ máa ṣe. Nǹkan kan ò ní ṣe pẹ̀lú ọkọ náà, nǹkan kan dẹ̀ ní sọmọ, ṣùgbọ́n ìyá jẹ́ máa.
Ẹ ṣe wà òkè, àǹtí Rónkẹ́. Ẹ jọ̀ọ́, kí ló dé? Ṣé ilẹ̀ tó wọ kitchen ni? Èmi ni mo wọ̀. Ṣé máa lọ sí kitchen? Mo sọ fún yín pé ní tìǹtẹ̀ bá ti fẹ́, kí ẹ máa sọ fún mi. Ṣé tẹ̀gbọ́n mi bá dé ńsìn tó bá bá yín nídìí ẹ̀, kí lẹ fẹ́ kó máa sọ? Ṣé fẹ́ kó máa sọ̀rọ̀ sí mi ni?
Àǹtí ẹ̀ ní tán. Mi lè dá gbogbo ẹ̀dá yẹn nìkan. Ẹ̀yin lẹ ń fọṣọ, ẹ̀yin lẹ ń fabọ́, ẹ̀yin lẹ ń tún lè ṣe, ẹ̀yin náà lẹ máa lọ sọ́jà. Ìgbà tí mo ti rí pé ẹ̀ ń fọṣọ lọ́wọ́ ni mo ṣe rò pé kí mi kúkú lọ dáná.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìbẹ̀ yín, ẹ ṣé, ẹ má ràn mí lọ́wọ́. Ẹ má ràn mí lọ́wọ́, ẹ jẹ́ ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Ẹ má fọwọ́ kan anything mọ́ nínú ilé o, torí t'Ọlọ́run.
Ẹ ó dá sí mi wá lè ṣe nǹkan kan ni.
Ẹ for now, ẹ má ṣe nǹkan kan, ẹ má ṣe nǹkan kan, mo wà ń bí fún yín torí tí yín mo ṣe wà ń bí báyìí.
Ah, mo ti gbọ́, ẹ má bínú. Ó dà, kò sí wàhálà. Ah, ẹ̀gbọ́n yín náà ló ń pè mí. Hello, baby.
Hello there. Báwo ni?
Mo wà okay o, mo ń kọ́.
Mo fi pé ẹni ìtàn jẹ́ kó stress ara rẹ̀ rárá ṣá.
Ah, wọn ò jẹ́ kí n ṣe anything o. In fact, wọ́n wà wájú mi bíbá, wọ́n ṣe para fún mi tán nítorí mo wọ kitchen mo lọ dáná.
Ẹ̀ẹ́n, mo trust ẹ. Torí ẹ̀ náà ni mo fi jẹ́ kó jẹ́ pé òun ló máa dúró tì ẹ́. Mo mọ̀ pé nǹkan tí bá fi ṣọ́, nǹkan yẹn ò ní bàjẹ́.
Okay. But baby, mo ti miss ẹ o. Hmm? Irú ìsìn tójò ṣe fẹ́ rọ̀ yìí, ó yẹ kí èmi àti kájọ ká mọ́ra wa. Tójò bá ti bẹ̀rẹ̀ ń sè tó tutù mú mi, pillow nìkan ni mo máa ká mọ́.
Ọ̀ní, ṣójú fẹ́ rọ̀ mbẹ́ yẹn ni?
Yeah, òjò fẹ́ rọ̀ mí báyìí.
Ẹ̀yà má worry. Èmi náà ò ní pẹ́ dé, màá dé títí weekend. Kò bá mi fara dà títí di weekend tí wọ́n máa fi dé, màá wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi.
Alẹ́ sọ bẹ́ẹ̀.
In fact, tí bá ti délé, one week ni màá lò pẹ̀lú ẹ tí mi ò ní jáde nílé.
All right, baby. I love you.
I love you.
I go love you. Okay. Ẹ wo, ẹ jẹ́ kí mi lọ parí nǹkan tí mò ń ṣe. Tẹ́ bá ti need anything, ẹ pè mí o. Ah! Ah! Kí ló ṣẹlẹ̀? Kí ni? Ẹ gbà mí o! Ẹ! Ẹ ní sùúrù, ta ni mo fẹ́ pè báyìí, gbà mí? Irọ́, ẹ ní sùúrù, kí ló ṣe máa ló ṣe ń ṣe? Àǹtí Rónkẹ́, Àǹtí Rónkẹ́, ẹ wò mí, ẹ sọ fún mi, kí lẹ fẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, ẹ dúró, ẹ dúró, ẹ gbà mí, kí ló bá ló ṣe ń ṣe yín? Ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ bá jẹ́ máa ṣe Ká má hùwà bàjẹ́ o.
Ẹ gbà mí o.
Ká má hùwà ẹni tí ó hùwà bàjẹ́ sí ó lè ṣe é láàánú lọ́la. Bàbá rodú dòrí fún àmà ọ̀rọ̀ adégun. Ẹ bá jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe ó ti mú jẹ́ ó lè padà bù ẹ́ lọ́wọ́. Ẹ bá já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ká má máa bá wọn hùwà ìkà láyé. Ìyàn ogún ọdún ó lè padà jóni